A kú ojúmọ́ gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko, ní gbogbo ibikíbi, nílẹ̀kílẹ̀, ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa. A kú dédé àsìkò yìí ní fẹ́rẹ́jógí láláì ní fi àkókò wa ṣòfò. Ohun tá a mú wá fún wa, ẹ jẹ́ ká tẹ́tí gbọ́ ìkéde tí a ní fún wa kí a tó wọnú agbami ètò lóní ṣókí.
Yorùbá Nation Summit 2025, àpérò gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá láti jíròrò lórí ìgbésẹ̀ tó kàn fún ìmúṣẹ ilẹ̀ olómìnira Yorùbá. Lára àwọn kókó ọ̀rọ̀ tá a máa gbéyẹ̀wò ní ètò ààbò nílẹ̀ káàárọ̀ òjíire, ìwọ́de alágbára tó ń bọ̀ nílẹ̀ Yorùbá àti ní òkè òkun, ìgbésẹ̀ ìlànà tó fẹsẹ̀ walẹ̀ láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ dí ọmọ àṣejẹ, òwò dí ọmọ àṣelà, gbogbo ọmọ Yorùbá tó fẹ́ ìlọsíwájú fún ìran rẹ̀, iṣẹ́ ti yá. Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè, national leader YSDM, Káyọ̀dé Emola, deputy national leader diaspora, Architect George Akínọlá, deputy national leader homeland, David Malomo, UK/Europe coordinator, arákùnrin Ṣèyí Ọláyọ̀dé, UK/Europe deputy coordinator, Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo àwọn àgbààgbà alálùbáríkà wọ̀nyí àti àwọn mìíràn ni yóò péjú síbi àpérò ọ̀hún. April 26, 2025, ní dédé agogo 11 òwúrọ̀ sí 5 ìrọ̀lẹ́, 11 a.m. to 5 p.m. UK. Venue: Art Studio, Art Woolworth Academy, Shuncliffe Road, London, SE1 5UJ. Yorùbá Nation Summit 2025. YSDM, Yorùbá Self-Determination Movement, olùkéde.
As the spate of insecurity continues unabated in Yoruba land, the Yoruba Self-Determination Movement, YSDM, UK Europe, organizes a summit which focuses on insecurity in Yoruba homeland and the upcoming mass rally in Yoruba homeland and diaspora. And diaspora. Theme: Yoruba Nation Summit. What next? The call to action and the concrete action plans to exit Nigerian contraption. It is time for liberation. Venue is at Ark Studio, Ark Walworth Academy, Shancliffe Road, London, SE1 5UJ. Featuring Professor Banji Akintoye, National Leader, YSDM. Date is 26th April 2025. Time is 11 a.m. to 5 p.m. For further inquiries, call David on 0750 7179588, Kayode on 078 799 55919. Mr. Kayode N. Mola, Deputy National Leader, Diaspora, YSDM. Architect George Akinola, Deputy National Leader, Homeland. David Malomo, YSDM, UK Europe Coordinator. Arakunrin Seyi Olayode, YSDM, UK Europe Deputy Coordinator. Also featuring Chief Sunday Adeyemo Igboho.
Come and be part of this landmark event.
Yeah, ẹ káàbọ̀ padà, ẹ̀yin gbogbo ọmọ Yorùbá pátá, mo kí wa. A mà wá rògo báyìí ò nílẹ̀ Yorùbá tó jẹ́ pé everybody wọ́n kàn target láti gbalẹ̀ Yorùbá yìí lọ́wọ́ wa. Àwọn ọmọ Yorùbá máa sọ pé no man's land. Ẹ wo àwọn proposal tí wọ́n ní láti máa ṣe ohun tó wù ú, pé ẹni tó bá ti gbé ìlú kan fún 10 years, definitely ó ti dọmọ ìlú yẹn. Ẹ jẹ́ ká lọ sókè, ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá yìí ní fún wa. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o, ọmọ Yorùbá, but ìyanu á ṣẹlẹ̀.
Ọmọ Yorùbá ní tilé toko, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Oòduà, ó bẹ̀rẹ̀ látÈkó títí tí dé Ìlọrin àti Lọ́kọ́jà. Ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ o, ẹ̀wọ̀n mi létí yín o. Ọ̀rọ̀ mi mo fẹ́ sọ, ọ̀rọ̀ bill, the proposed amendment to the Constitution of the Federal Republic, sponsored, a bill sponsored by Honorable Benjamin Kalu, the Deputy Speaker of the Federal House of Representatives, seeking indigene status to any individual who has resided in any state for 10 years or has married to a native of such state, that he should automatically become indigene of such state. Èmi túmọ̀ yìí mo sọ yìí. Ń yá ọmọkùnrin wí òní wí.
Gbogbo ẹni ó bá ti gbèlú kan fọdún 10, àbó fẹ́yàwó nílùú ọ̀hún yẹn ti á gbé bẹ fọdún 10, àjẹwò ti di ọmọ ìlú ọ̀hún. Òfin yóò gbé kalẹ̀ nu o. The bill has passed second reading, and yet up till today that I speak to you, we have not heard the opposition voice, especially from Yoruba stock, in the Federal House of Representatives shouting such a obnoxious bill down. Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo ni kẹ́wí gbogbo akòbòkòbò yẹn ti ń gbé kó yẹn ti gbé kó fọdún 10, automatically wọ́n ti dọ̀ ọmọ Èkó nù. Ah, ẹ sì mọ́wọ́ lẹ́rán, ẹ dákẹ́, ẹ gbin, wọ́n ti kówó bọ̀ yín lábẹ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá yẹn ń bẹ́ ń lé ìgbìmọ̀ aṣòfin, àbí tíra náà àṣàṣì ni, àbí sáàmù náà ń kélé yín lórí yẹ́ ẹ̀ mú dákẹ́, yẹ́ ẹ̀ mú sọ̀rọ̀, abẹ́ àmọ̀túmọ̀ yóò fẹ́ gbé wáyé ni ń yọ ọmọ kòbókòbó ń gbìyànjú àti ṣe yìí. Wọ́n ti ń bẹ lẹ́nu rẹ tipẹ́, wọ́n ti ń bẹ lẹ́nu rẹ tipẹ́.
Ọ̀sẹ̀ náà.
Ẹja sinra wa ń gbẹ́rẹ́ pàkọ́. Ẹ rántí wí NCNC ìyá Herbert Macaulay dálẹ̀, Ibo Zik òun la kọ̀wé ẹgbẹ́ rẹ̀ ọ̀hún. Ẹgbẹ́ rẹ̀ ọ̀hún kọ́kọ́ pè ní NNDP, Nigerian National Democratic Party. 1922 ló dálẹ̀. Ńgbò yá yóò di 1947, Herbert Macaulay yóò papòdà. Òní Zik do lórí ẹgbẹ́ ọ̀hún, ó wá yóò kọ ẹgbẹ́ ọ̀hún padà, ó sọ di NCNC, Nigerian National Consensus of Nigerian Citizens. Òun ló ṣẹgbẹ́ ọ̀hún dà odò lórí yẹn. Láti gbọ̀ ọ̀hún, gbogbo yẹn ń dì lẹ́kọ̀ọ́, Yíbò ní wí ní ẹgbẹ́ rẹ, ẹgbẹ́ Yíbò òun ní wọlé. 1951 yẹn dìbò regional election, gbogbo seat yẹn yẹn allocate fẹ́kọ̀ọ́ pátá, ẹgbẹ́ NCNC Zik ni. Òun ló wá fún Zik lágalẹ̀ yóò fi wọ́n fẹ́ di premier Western Region 1951. Ọpẹ́lọpẹ́ ẹgbẹ́ àwọn bàbá wa Àdìsá Akínlóye àti Akínjídé, Ọlọ́run pé bá dẹlẹ̀ wọn. À ń pẹgbẹ́ wọn ní Ìbàdàn People's Party. Anáwémi ní jẹ́ bẹ́ẹ̀, ọmọ ẹrú ìjọba yìí náà wí náà parapọ̀ mẹ́gbẹ́ bàbá wa Awólọ́wọ̀. Wọn ni bàbá wa Awólọ́wọ̀ fi di premier àkọ́kọ́. Bólà àbákojú sí lónìí, bó bá jẹ́ wí kòbòkòbò ní òun ló kọ́kọ́ di premier lálàkọ́kọ́ ní West. Tó eléyìí tún kú bẹ́ẹ̀. Ẹ mọ̀ bí ìjà rẹ̀ náà nájà ń gbà sọ Èkó di Federal Capital Territory ní 1954. Yàwó ọmọ Èkó náà wí gédégbé lèkó à, gédégbé lèkó à. Yẹn wí gbogbo kilometre radius, 70 kilometre radius in Lagos Island was excised from Western Region and to the Federal Capital Territory. Àtìgbà òun ní náà Yíbò ti ń kọrin "Èkó was no man's land." Èkó ẹnìkọ̀ọ̀kan ìlèkó, ẹnìkọ̀ọ̀kan ìlèkó, Èkó was no man's land. Ní nígbà tó wá di 1966 yìí, kí òwe kòbòkòbò do lórí Nàìjíríà ẹ̀, Àgúnyìn Ironsi decree yóò kọ́kọ́ ṣe.
Even ará àwọn ọmọ Yorùbá tó ń sọ bẹ́ẹ̀, bàbá, a rí àwọn ọmọ àlè ọmọ Yorùbá tó ń sọ bẹ́ẹ̀ àti fààyè gbà wọ́n jù táwọn Yíbò lè talẹ̀ fún yín. Ẹ gbóhùn sókè jàre, bàbá.
Jáde unification decree, òun ló mú gba gbogbo agbára yòówù yìí ń bẹ ní region, ló mú gbà kún àyíbò. Unification decree, ó gbé Nàìjíríà kúrò ní federal system, ó sọ di unitary system, kí Yíbò lè máa sọba lérí gbogbo wa náà ni o. Èètò adúró bẹ́ẹ̀ ń gbò di 1966 yóò gun kẹjú ṣé báyìí Yíbò dojúkọ, ó dojúkọ Èkó, àwọn afẹ́ gbèkó. Ọpẹ́lọpẹ́ Benjamin Adékúnlé yẹn dá dúró lọ́rẹ̀ ọ̀rẹ́ náà ti dá dúró ẹ̀ mọ yẹ̀mí yóò sùn ni. Yíbò sáà ń wá gbogbo ọ̀nà yẹn mú gbèkó. Ẹ bẹ́ẹ̀ bá dé Alábà yẹ́ ẹ̀ dé Ládìípọ̀, àwọn Yíbò náà ní gbogbo ọjà àwọn Yíbò náà ń sọ lórí bẹ́ẹ̀. Yóò bá kọ̀ ọ̀kẹ́ ìrọ̀wọ́ mú inú ilé lẹ́kọ̀ọ́. Ẹ wá wo oríṣiríṣi ẹsẹ̀ ń dìbò, ẹsẹ̀ ń dìbò yẹn jẹ. Ó di mélòó, ó di mélòó nínú ọmọ Yorùbá yóò rè jẹ ọba Odùduwà nílẹ̀ Yíbò? Ayétalẹ̀ wọn, ayétalẹ̀ kò ní àwọn Yíbò yẹn gbàlejò ẹ̀ á dọ́dọ̀ wa. Ẹ̀ wá fẹ́ mọ bá alájọ bí torí wàá gbà yín láàyè.
Àwa ló gbàgbà.
Eléyìí tún aláyà láyà, ó tún wá gbé bill, ó tún gbé lọ. Ẹ wá ń wo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ̀ dákẹ́, ẹ̀ ń wò. Bó bá dòfin lẹ́ẹ̀sán yín lẹ́wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí múra. Ẹ̀yin Yorùbá Nation, gbogbo yín náà dákẹ́, ẹ̀ ń wò. Iná rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ náà máa fẹ́ àfilọ̀ lórun nú ọkọ̀.
Ẹ rí yàdẹ̀dẹ̀dẹ̀ yẹn fẹ́ mọ̀ mú rẹ, yẹn fẹ́ mọ̀ mú rẹ aláàní. Eh? What I've been saying is the bill being sponsored by the Deputy Speaker, Federal House of Representatives, Honorable Benjamin Kalu, seeking indigene status to any individual who has resided in any state for 10 years and who are married to a native of such state will automatically become a indigene of such state. The interpretation of this is that the Igbos will now have equal rights with indigenes of such states. They will not dominate us. The bill has passed the second reading, and yet we have not had the cacophonous voice against such bill up till now from the Yoruba in the Federal House of Representatives.
Ilẹ̀ Yorùbá ni plan wọn, ilẹ̀ Yorùbá.
What is the problem with you?
Ilẹ̀ Yorùbá yìí.
What is the problem?
Ilẹ̀ Yorùbá yìí ṣá.
What is the problem with you guys? The bill shouldn't have seen the light after the first reading. And you are watching. Gradually, the bill may
Ilẹ̀ Yorùbá yìí òun ló wà lójú wọn. Especially Lagos, especially Lagos, òun ni target àwọn people. Ẹ̀ náà kẹ́ imagine. Ṣùgbọ́n èmi mọ̀ pé dídùn lọsàn á so. Bẹ́ẹ̀ ni òjò àgbàrá òjò lóun wò ní.
What is the problem with you guys?
Onílé ni ò ní gbà fún. Onílé ni ò ní gbà.
The bill shouldn't have seen the light after the first reading. And you are watching. Gradually, the bill may pass the third reading and they may sneak it into our statute. The Igbos that are seeking secession, why is it that now they are now seeking indigene status in the state? Ẹ̀yin lẹ wá ẹ̀fẹ́ ṣe Nàìjíríà mọ́, ẹ̀ ń pariwo owó ẹ̀fẹ́ lọ, ẹ̀dá IPOB lẹ̀, ẹ̀ ń pa níbi, ẹ̀ ń pa agbá. Ẹ̀yin kan náà lẹ́tún wá wí ẹ̀ tún lọ mọ́, ẹ̀ tún wá máa wá bẹ́ẹ̀ ṣe gbàwé ọmọ onílẹ̀. Ẹ̀ lè ṣe é ṣe lẹ̀ Yorùbá o. Gbogbo lẹ̀ Yorùbá dé Kwara àti Kogi, ẹ̀ lè ṣe é ṣe o. Ọmọ Yíbò àwọn kòbòkòbò àwọn èlé máa bá lájọ bí àjòjì wọn, èlé máa bọ́ ọmọ onílẹ̀ dulẹ̀, ọmọ ẹrú wọn èlé máa jọba. Bẹ́ẹ̀ bá wo Èkó dáadáa, ńgbà bàbá wa Bọ́lá Tinubu ń bẹ ń gómìnà, ọ̀pọ̀lọpọ̀ Yíbò ló mú sí cabinet rẹ̀, wọ́n bẹ ń cabinet rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ Yíbò ní win ní election ní Àpápá, ní gbogbo èmi náà ń pè Festac. Àwọn Yíbò ní win ní election bẹ́ẹ̀. Àgbà láàyè ẹ sáà máa pa nítàn sílẹ̀ ṣẹ̀ wí.
Àwọn ni àwọn ló win election. Irọ́ mẹ́.
Àwa wọn làjọ nílùú. Torí náà nǹkan, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ má jẹ́ kí ní lóòótọ́ o.
Àwọn Afẹ́nifẹ́re tẹ̀sí reject ẹ̀.
Olóyè ní balẹ̀ Yorùbá jẹ́ o. Ogún wa, ohun ìní wa, ẹ má talẹ̀kùn ọmọ, ẹ má talẹ̀kùn ọmọ títí dé lọrin. Ilẹ̀ yẹn ń ta kòkòbòkòbò, ó tó gẹ́.
Ó ti tó gẹ́.
Alùbàtẹ́ ìdání, ó tó gẹ́.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ ẹgbẹ́ mọ iye ọmọ bó ti jẹ́nu.
Bẹ́ẹ̀ni, Bàbá.
Olóyè ní balẹ̀ Yorùbá jẹ́, ìníba Nàìjíríà.
Àmín o, ẹ ṣeun bàbá, ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ẹ wojú wọn, ilẹ̀ Yorùbá yìí náà ni. Ẹ wo ẹ̀yin èèyàn wa, tá a mú wá fún wa nìyẹn lórí ṣókí, rárá ìfàkókò wa ṣòfò. Àwọn bàbá wa Afẹ́nifẹ́re, wọ́n reject bill yẹn, wọ́n reject ẹ̀. Òun náà ní tẹ́ bá ka nǹkan tí wọ́n kọ síbí báyìí. The Pan Yoruba Social Political Organization Afenifere on Thursday called for caution over a bill seeking to confer indigeneship on a person who has stayed in a particular place for upwards of 10 years. The group warned that the bill could aggravate ethnic tension and violence. Bẹ́ẹ̀ni, so the statement by the National Publicity Secretary Jare Ajayi in Ibadan, the Oyo State capital, said in modern times there were basically four categories of residents in particular state in country. A dúpẹ́ pé wọ́n ti dáhùn sí i, torí kì í ṣe gbogbo nǹkan náà làwọn Afẹ́nifẹ́re wọ̀nyí á máa dákẹ́ sí. Kì í ṣe gbogbo nǹkan, kì í ṣe gbogbo nǹkan lẹ́ẹ̀ máa dákẹ́ sí. So ṣe rí plan tí wọ́n ní, ilẹ̀ Yorùbá yìí wà lójú wọn ṣáá ni. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, òun náà ṣe lọ gbé ọ̀gbẹ́ni kan jáde last time kó wá contest fún governorship election in Lagos State pé ọmọ Yorùbá ni. Níbo? Níbo? Ọmọ Ìgbò á máa fọwọ́ lálẹ̀ fún yín l'Ékòó, Lagos State no man's land. Tá a bá ti gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu, àrá lápá yín dànù. Má yẹ ká gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu yín mọ́. Sorry.
Ìyá gbà. So ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká pariwo wọn síta o. Ẹ jẹ́ ká ariwo tá a pa yóò ti tó o. Ariwo tá a pa ò tó o. Ẹ pariwo wọn síta, ẹ pariwo wọn síta. Ilẹ̀ Yorùbá, ó dọwọ́ yín o. Ṣe rí bí ojú wọn ṣe wà nílẹ̀ ilẹ̀ Yorùbá tẹ̀yin ò value, tẹ̀yin ò value, tá à ń pariwo ká dúró lórí ọwọ́ wa, ká dúró lórí ilẹ̀ wa, ká gba Yorùbá Nation, tí ẹ̀yin ò value, torí tẹ́ bá value, ẹ ti support wa. Òun ni wọ́n ń jà fún lọ́tùn lósì o láti gbà lọ́wọ́ yín. Òun ni wọ́n ń jà sí láti gbà lọ́tùn lósì. Ilẹ̀ Yorùbá, ó dọwọ́ gbogbo wa o. Ó dọwọ́ gbogbo wa o. Ó dọwọ́ gbogbo wa o. Bó ṣe jẹ́ nìyẹn. Ibí là á fi àdàgbà ètò rọ̀ sí. Ó bá ti di ọ̀sán àbí alẹ́, ẹ pàdé wa. Á máa mú wá fún yín lọ́kọ̀ọ̀kan èjèèjì. A ní sinmi, a ní nírẹ̀wẹ̀sì. Ìyanu á ṣẹlẹ̀. Aburú ò ní ṣẹlẹ̀ sí wa o. Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní North kò ní dé ọ̀dọ̀ wa o. Torí pípa tó ń pa wọ́n nílùú wọn yẹn ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Kò gbọ́dọ̀ dọ́dọ̀ tiwa o. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ parapọ̀, torí wọ́n l'Afẹ́nifẹ́re ti pín sí oríṣiríṣi ọ̀nà ńsìn. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ náà làwọn OPC wọ́n ti pín sí OPC kíní kan era, kíní kan era, wọ́n ti pín kiri. Òṣùṣù ọwọ̀, òṣùṣù ọwọ̀ ló yẹ ká fara wa ṣe. Ẹ wò ó báyìí ni ó yẹ ká ṣera wa báyìí. Òṣùṣù ọwọ̀ kò ṣe ń kán. Tó bá ti pín yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ báyìí ni wọ́n á máa kán. Wọ́n á pa wá dànù tán ni tá a bá ṣera wa lọ́kan. A gbà fúnra wa, torí kò yé mi. Ní èdì ni kò yé mi lọ́rọ̀ Yorùbá. Ẹ wo Yorùbá Nation tá à ń ṣe náà, ẹ wo bá a ṣe pín kiri. Àwọn kan wà, wọn ò join ẹgbẹ́kẹ́gbẹ́ kankan, wọ́n kàn ń ṣe tiwọn, wọ́n ń sọ̀rọ̀ Yorùbá Nation. Bákan náà, àwọn kan náà kóra wọn jọ, wọ́n láwọn fẹ́ lọ gba. Àwọn èèyàn á tiẹ̀ ti mọ̀ pé òsínwín làwọn yẹn ń tiwọn. Ṣùgbọ́n àwa tá a wà under leadership Emeritus Bánjí Akíntóyè àti Olóyè Sunday Ìgbòho, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. One voice. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Òṣùṣù ọwọ̀, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ẹ jẹ́ ká máa gbọ́ra wa yé, ó ṣe pàtàkì. Gbogbo pá ń bára wa jà, ẹ jẹ́ ká gbé gbogbo yẹn tì ní nǹkan tó wà ńlẹ̀ ńsìn. Gbogbo nǹkan tó wà ńlẹ̀ ńsìn, ẹ jẹ́ ká gbọ́ra wa yé. Ẹ jẹ́ ká gbọ́ra wa yé, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká gbọ́ra wa. Ẹ̀yin èèyàn wa, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ká tó lọ, ẹ jẹ́ ká gbọ́.
Yorùbá Nation Summit 2025, àpérò gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá láti jíròrò lórí ìgbésẹ̀ tó kàn fún ìmúṣẹ ilẹ̀ olómìnira Yorùbá. Lára àwọn kókó ọ̀rọ̀ tá a máa gbéyẹ̀wò ní ètò ààbò nílẹ̀ káàárọ̀ òjíire, ìwọ́de alágbára tó ń bọ̀ nílẹ̀ Yorùbá àti ní òkè òkun, ìgbésẹ̀ ìlànà tó fẹsẹ̀ walẹ̀ láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ dí ọmọ àṣejẹ, òwò dí ọmọ àṣelà, gbogbo ọmọ Yorùbá tó fẹ́ ìlọsíwájú fún ìran rẹ̀, iṣẹ́ ti yá. Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè, national leader YSDM, Káyọ̀dé Emola, deputy national leader diaspora, Architect George Akínọlá, deputy national leader homeland, David Malomo, UK/Europe coordinator, arákùnrin Ṣèyí Ọláyọdé, UK/Europe deputy coordinator, Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo àwọn àgbààgbà alálùbáríkà wọ̀nyí àti àwọn mìíràn ni yóò péjú síbi àpérò ọ̀hún. April 26, 2025, ní dédé agogo 11 òwúrọ̀ sí 5 ìrọ̀lẹ́, 11 a.m. to 5 p.m. UK. Venue: Art Studio, Art Woolworth Academy, Shuncliffe Road, London, SE1 5UJ. Yorùbá Nation Summit 2025. YSDM, Yorùbá Self-Determination Movement, olùkéde.
As the spate of insecurity continues unabated in Yoruba land, the Yoruba Self-Determination Movement, YSDM, UK Europe organizes a summit which focuses on insecurity in Yoruba homeland and the upcoming mass rally in Yoruba homeland and diaspora. Theme: Yoruba Nation Summit. What next? The call to action and the concrete action plans to exit Nigerian contraption. It is time for liberation. Venue is at Arc Studio, Walworth Academy, Shancliffe Road, London, SC1 5UJ. Featuring Professor Banji Akintoye, National Leader, YSDM. Date is 26th April 2025. Time is 11 a.m. to 5 p.m. For further inquiries, call David on 0750 7179588, Kayode on 078 799 55919. Mr. Kayode N. Mola, Deputy National Leader, Diaspora, YSDM. Architect George Akinola, Deputy National Leader, Homeland. David Malomo, YSDM, UK Europe Coordinator. Arakunrin Seyi Olayode, YSDM UK Europe Deputy Coordinator. Also featuring Chief Sunday Adeyemo Igboho.
Come and be part of this landmark event.